Aláròye máa wí o.
Orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń ra epo nílé ìfọpo Dangote. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń ra epo tí ọkọ̀ bàálù wọn ń lò lọ́wọ́ iléeṣẹ́ ìfọpo Dangote láti nǹkan bí oṣù 2 sẹ́yìn báyìí. Bíjọba Amẹ́ríkà ṣe bá a dòwò pọ̀ yìí ló túbọ̀ sọ ọ́ di ìlú mọ̀ọ́ká lọ́jà epo rọ̀bì lágbàáyé báyìí. Pẹ̀lú bí Amẹ́ríkà ṣe tẹ́wọ́ gba epo tí iléeṣẹ́ Dangote ń ṣe fún àwọn ọkọ̀ òfurufú yìí, ó fẹ́rẹ̀ má sí orílẹ̀-èdè tí ọjà epo rẹ̀ kò ní jẹ́ ìtẹ́wọ́gbà báyìí káàkiri àgbáyé nítorí ojúlówó tó jẹ́. Ó kéré tán mílíọ̀nù 2 àgbá epo tí ọkọ̀ bàálù ń lò ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti rà nílé ìfọpo Dangote lóṣù kẹta ọdún yìí. Èyí táwọn ọ̀jọ̀gbọ́n nípa ètò ọrọ̀ ajé ní ohun ayọ̀ àti ìdùnnú ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nítorí ó máa buyì kún orílẹ̀-èdè wa láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ gbogbo lágbàáyé. Aláròye gbọ́ pé kò sóhun méjì tó fà á tí ìjọba Amẹ́ríkà ṣe gbà láti máa ra epo ọ̀hún nílé ìfọpo Dangote ju pé ojúlówó epo ni wọ́n ń ṣe síta fún àwọn oníbàárà wọn gbogbo, àti pé ọ̀pọ̀ lára àwọn ilé ìfọpo tó wà lókè òkun ni wọn kò lè bá ilé ìfọpo Dangote fagagbága nípa ṣíṣe ojúlówó epo síta lásìkò yìí. Àkọsílẹ̀ àwọn amòye tí wọ́n fojú sùnùkùn wo ọ̀rọ̀ ọjà epo lágbàáyé sọ pé àgbá epo mílíọ̀nù 2 dín díẹ̀ tí ọkọ̀ bàálù ń lò ló dé sórílẹ̀‐èdè Amẹ́ríkà láti ilé ìfọpo Dangote nínú oṣù kẹta ọdún yìí, nígbà tó sì ń retí pé kí ọjà epo míì láti ilé ìfọpo yìí tó dé sí orílẹ̀‐èdè Amẹ́ríkà kó tó di ọjọ́ 29 oṣù kẹta ọdún yìí. Wọ́n ní pẹ̀lú bí ilé ìfọpo Dangote ṣe bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ pẹrẹu báyìí, ó ṣeé ṣe kó ṣe àkóbá fáwọn ilé ìfọpo kan lókè òkun tí wọ́n jẹ gàba lórí àwọn ọjà epo náà tẹ́lẹ̀. Ṣáájú àkókò yìí ló jẹ́ pé mílíọ̀nù lọ́nà 150 lítà epo nílé ìfọpo Dangote kọ́kọ́ tà sórílẹ̀‐èdè Saudi Arabia. Ìgbésẹ̀ ọ̀hún ló fi hàn gbangba pé ilé ìfọpo Dangote kúnjú òṣùwọ̀n tó láti ta epo fún orílẹ̀‐èdè gbogbo lágbàáyé. Lórí epo tíléeṣẹ́ Dangote ń tà sórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí, aláṣẹ àjọ tó ń ṣe ìgbélárugẹ àwọn okòòwò aládàáni Center for Promotion of Private Enterprises lórílẹ̀‐èdè yìí, Dókítà Muda Yusuf ti ní bí ilé ìfọpo Dangote ṣe ń ta epo tí ọkọ̀ bàálù ń lò sílẹ̀ Amẹ́ríkà yìí yóò jẹ́ kí ohun ìwúrí ńlá fún ìjọba orílẹ̀‐èdè yìí, nítorí pé kì í ṣe gbogbo orílẹ̀‐èdè ni àwọn Amẹ́ríkà máa ń gbà láti bá dòwò pọ̀, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ọjà epo. Ó ní bí kì í bá ṣe pé àwọn Amẹ́ríkà rí i pé epo tó ń jáde láti ilé ìfọpo Dangote jẹ́ ojúlówó ni, wọn kò ní bá ara jà rárá, nítorí pé orílẹ̀-èdè náà kì í ra àwọn ọjà gbàtú ẹ̀yọ̀ ní tiwọn. Yàtọ̀ sí Dókítà Muda Yusuf tó sọ̀rọ̀ nípa àǹfààní ńlá tí orílẹ̀-èdè Nàìjíríà máa rí nídìí okòòwò táwọn Amẹ́ríkà ń bá ilé ìfọpo Dangote ṣe yìí, onírúurú àwọn onímọ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ tó wà láàrin ilé ìfọpo Dangote àtàwọn ìjọba Amẹ́ríkà. Ohun tí kálukú wọn sọ ni pé ohun ìwúrí ńlá ló yẹ kó jẹ́ fún ìjọba orílẹ̀-èdè yìí àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ìjọba Amẹ́ríkà wá bá ilé ìfọpo Dangote ra ọjà epo. Wọ́n ní àkọ́kọ́ rèé fúnjọba àtàwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìfọpo Dangote àtàwọn ilé ìfọpo míì lórílẹ̀-èdè yìí kí wọ́n lè tẹ̀síwájú sí i nínú okòwò wọn. Lórí ìbáṣepọ̀ tó dára tó wà láàrin ilé ìfọpo Dangote àti orílẹ̀-èdè Amẹ́ríkà yìí, Dókítà Abímbọ́lá Yárínú tóun náà jẹ́ onímọ̀ nípa ìjìnlẹ̀ ètò ọrọ̀ ajé ní pẹ̀lú bí ilé ìfọpo Dangote àti orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe dòwò pọ̀ báyìí, ó máa ran ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ gidi ni. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.